You two different advice.
Ohun tó ṣòro ó gbà jù láyé lágbára.
What is the most difficult thing to receive is power.
Second King chapter 2 verse 19.
The book of Second Kings, chapter 2 verse 19.
Ó ní ìwọ béèrè tó ṣòro jù.
He said you requested for the most difficult thing.
Ṣùgbọ́n tó o bá rí mi tí mo bá ń lọ, yóò rí bẹ́ẹ̀.
But if you're able to see me,
Agbára.
Power.
Má gbàgbé pé lánàá mo sọ nípa iná orí pẹpẹ.
Don't forget yesterday, I told you about altar's fire.
Agbára.
Power.
Agbára.
Power.
Agbára.
Power.
We don't think we are spending money.
Màá rò pé à ń ná owó.
À ná owó láyé.
We are not spending money in this world.
Agbára là ná.
It is power that we are spending.
Àwọn tó ní agbára ń dá àwọn aláìlágbára dúró.
Those that have power, they are delaying and stagnating those that are powerless.
Kí ni òjò ti ju bó ṣe wà yìí lọ?
Tell me the reason why you are like this.
Torí àwọn kan lágbára jù ọ lọ tí wọ́n mú ọ lẹ̀.
Because some people, they have power more than you and they are withholding you.
Mo gbàdúrà.
I pray.
Ẹni tó fagbára rẹ̀ mú ọ lẹ̀.
Whoever that uses power to withhold you, if you're able to say amen.
Bọ́ ọ bá sàmí, Ọlọ́run kò fi kú ṣàwárí ẹ̀.
May the Lord locate you with death. Amen. Amen.
Máa ṣàkàrú àdá. Àwọn ọ̀rọ̀ mi ọ̀dẹ̀ máa dàbí ìbínú bí ìbínú létí àwọn èèyàn. Torí bí màá ṣe máa gbé kalẹ̀. Gbọ́.
Listen.
Agbára kì í ṣe fún alágbèrè.
Power is not meant for a fornicator.
No.
Nara, You can't have it.
Ò lè ní. Agbára.
Power.
Agbèrè.
Fornication.
No, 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 no. Wọn alájọṣepọ̀.
They have no relationship.
Alákọ̀ọ́kọ́ nìyẹn.
That's the first.
Agbára kì í ṣe fún ológògóró.
Power is not meant for a drunkard.
Ọ̀mùtí.
Ẹnìkan wà ń bí.
Somebody is there.
Agbára tó tú ayé gbé dà.
Power that is supposed to live, where is it?
Bá mi bá lé lẹ́nu rẹ̀.
If your amen is thunderous.
Ó bọ́ọ̀lù ayé rẹ̀ náà.
Amen.
Kò sí respect fún kọ́là tí ọ̀sàgbára.
There is no respect for a caller that have no power.
Wò mí.
Look at me.
Ọba àgbà kọ́là lógún ọdún.
If your collar is up to 20 years, it is power that will determine who you are.
Agbára ló máa sọ nípa ntọ́ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Wò mí sà.
Look at me, sir.
Tí n bá gbé aṣọ àdúrà mi lé ọ lọ́wọ́.
If I give you my castle, now put it on.
Pé wọ̀ ọ́. Bọ́ọ̀bà lágbára.
If you are powerless, and there is no power in your life,
Tí agbára kankan ọba sí lágbára rẹ. Tí ẹ bá ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ dáwọ́ lé ọ, kò lè wọ́ọ̀kì.
if I fail to lay my hands on you, it can work for you.
Ó rí Gèhásì ni.
Look at Gehazi.
Ọ̀pá agbára lọ́wọ́ ọmọ ọ̀dọ́ aláìlágbára.
The staff of power in the hand of the powerless servant.
Gbọ́ ọ̀pá o.
Take this staff.
Èlíṣà fẹ́ kí Gèhásì ọmọ ṣiṣẹ́ ìyanu lójú ayé o.
Elisha wants Gehazi to be performing miracle while he's alive.
Gbọ́ ọ̀pá máa lọ bí òkú.
He said, take this staff, go to Talk to nobody.
Má bá èèyàn sọ̀rọ̀. Tó o bá ti débẹ̀, fi ọ̀pá kan lórí.
On getting there, just touch with staff, you will People will see you as a prophet.
Yóò jí dìde. Ayé ọmọ pé wòlíì nìwọ náà. Ó pé kí ni Gèhásì ó ṣe?
You know what he did?
Ó ṣe jáde tẹ́tọ́ bọ́ta.
When he left, he started calling people.
Lọ́ba ń pè ẹ̀yẹ èèyàn pé, bóò ni?
How are you?
Mo fẹ́ sáré jí òkú kan pápápá.
I want to raise the dead.
Ẹ tẹ̀lé mi.
Follow me. Come and take a look.
Ẹ ríran ẹ̀rọ òkú tó jírí àrí.
You've never seen anything.
Èmi ò ráàyè, ọ̀gá mi ní ọ̀sẹ̀ máa ṣe wáìsá wáìsá.
I have no time. It is my
Ọ̀pá lásán ní fi jókòó mọ̀ lọ́nu.
I will just use the start to raise the dead.
Nígbà ó sì débi òkú, ó kó ọ̀pá bu ọmọ títí ọmọ òjì.
On getting to where he kept on hitting it with the staff and he returned it.
Ọdọ̀ ọ̀pá padà. Ọlọ́fọlọ́ ọlọ́pàá lọ́pàá.
He gave the owner of the staff his staff.
Agbára.
Power.
Agbára.
Power.
Agbára.
Power.
Agbára.
Power.
Agbára.
Power.
Òun ni wọ́n fi ń gbé ayé.
Is what you can use to He told him,
Àló sọ fún pé béèrè tó wù ọ́.
Ask for whatever you want.
Á gbà mí lọ́wọ́ rẹ lónìí.
I'll be taking from you today.
Mo ń padà sí ọ̀run.
I am going back to heaven.
Reason ni pé alágbára gan kì í fẹ́ jọ̀wọ́ ẹ̀ lẹ́rọ̀.
The reason why is Those that are powerful, they won't find it easy to reach their power.
Èlíṣà wá ní ọ̀gá.
Elijah said, Master,
Èmi ò fẹ́ agbára ti yín.
I don't need your power.
Ìṣẹ́po méjì agbára yín mo fẹ́.
I need double portion, two folds of your power.
Jẹ́ kí ìlọ́po méjì ẹ̀mí rẹ̀ kí ó bà lè.
Kọ́ bọ́ọ̀lù mi. Ó ní tó le jù ló béèrè lọ́wọ́ mi.
Ìwọ
You ask for the most difficult But if you're able to see me, let me explain to you.
Ṣùgbọ́n bọ́ ọba rí mi. Jẹ́ kí n túbẹ̀ yẹn fún ọ. Sọmọ pé Olúwa sọ fún Èlíjà pé dá òróró lé Èlíṣà lórí.
God told Elijah, anoint Elisha.
Bẹ́ẹ̀ni.
Òróró tó yẹ kí Èlíjà ọ̀dà lé Èlíṣà lórí.
He anointed supposed to put on him.
Ara aṣọ lọ́dà sí.
He anointed his clothes.
Kò dá sí lórí.
His mantle. He didn't put it on his head.
Bẹ́ẹ̀ ni ó kó agbára tó yẹ kókó sáré Èlíṣà.
The power supposed to give Elisha.
Ó kó máa sọ mára.
He put it on his clothes and used his clothes to hit his head.
Ó wá daṣọ bo Èlíṣà lórí. Ó ní tẹ̀lé mi.
He said, follow me.
Tó òróró lọ dáhùn.
Did he anoint him?
Ṣùgbọ́n Èlíṣà mọ̀ pé òun ò tó padà lẹ́yìn rẹ̀ tó rọ̀mọ̀ lágbà.
But Elisha knew God is going to go back for him.
Ó wá wí pé mo decide láti tẹ̀ lọ́gàá.
He said, "I've decided to follow my boss."
Ẹran tí fi ń tulẹ̀, ó wá du, ó wá gé lékiri lékiri, ó wá pín fáráàlú, ó ṣe send off kó tẹ̀ lọ́gùn.
His animals, he slaughtered He cut them into pieces and gave it to his neighbors. He did send for that he's following his master.
Bọ́ bá tiẹ̀ fẹ́ padà lẹ́yìn Èlíjà, kí ni ọ̀lọ́ fàbọ̀ bá mọ́?
He wants to go back from Elijah. He has nothing to count on.
Ṣùgbọ́n Èlíṣà mọ̀ pé ọgọ́ òun lágbára.
But Elisha knew that his boss is powerful and he wanted to tap from his power.
Ó dẹ̀ fẹ́ gbàgbára lára rẹ̀. Wọ́n dé etí odò Jọ́dánì.
Forget the river Jordan.
Èlíjà bọ́ aṣọ, ó kó aṣọ bomi gbà.
Elijah removed his And hit the river with his mantle.
Omi pínyà.
The sea parted.
Bó ṣe pínyà báyìí, ó kọjá odò.
As the parted, He passed through the river.
Èlíṣà náà tẹ̀lé.
Elisha followed him.
Kí ló yẹ kó ṣe?
That's what he's supposed to do.
Ó yẹ kó kó fáwọn ọmọọṣẹ́ rẹ̀ pé bá ń ká aṣọ tútù yìí lọ́wọ́.
He's Give it to him.
Ó tún gbàṣọ tútù wọ̀.
He put on his clothes.
Aṣọ tó ti wúwo.
Bẹ́ẹ̀ ni. Ó tún gbé wọ̀ tómitómi.
He put it on with water.
Ìwọ, ìbọn kanlẹ̀.
You. Don't worry, I'll finish you.
Má wàá gbàgbé.
Don't forget.
Ní Jọ́dánì, ní Bẹ́tẹ́lì, ní Jẹ́ríkò, àwọn èèyàn wá yan delegate prophet 50.
The river Jordan, Bethel, and Jericho. People are sent 50 delegates.
Wọ́n ní kán lọ sí orí àpáta, kán lọ máa gbàdúrà.
They said to go to the mountain And be praying.
Àwọn náà ń ké lókè pé Olúwa, jẹ́ kí ẹ̀sín Èlíṣà wáyé lónìí.
They also shout, "Oh Lord, Let us behold the disgrace of Elisha today.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your hands.
Gbogbo ibi tí wọ́n kóra wọn jọ sí,
Wherever they assembled,
tí wọ́n ti ń retí ẹ̀sín rẹ,
where they are waiting your disgrace.
ìyanu rẹ máa sọ wọ́n sínú.
Your miracle. Amen.
Àyà kàdà sáà ní kúrò lórí kíní láàárọ̀ ìbáyìí. Ẹ́ ṣé ká sì máa bá a lọ? Mo rán àṣẹ lẹ́ẹ̀kejì.
I said for the second time.
Èkédàrú amádàyàmàkàbà.
In the name of Jesus.
Ibi wọ́n ti kóra wọn jọ pọ̀, tí wọ́n láfi bọ́ ọba ṣẹ̀sín.
Wherever they've assembled, and they says they must for you to be put to shame.
Bọ́ ọba sàmì, Ọlọ́run máa fi wọ́n ṣẹ̀sín.
If you're able to say amen. Amen.
Agbára.
Power.
We are talking about power.
À ń sọ̀rọ̀ nípa agbára.
We are talking about power.
À ń sọ̀rọ̀ nípa agbára.
We are talking about power.
À ń sọ̀rọ̀ nípa agbára.
Alágbèrè kì í gbàgbára.
A fornicator can receive power.
Ọ̀mùtí kì í gbàgbára.
A drunkard can receive power.
Alárekérekè kì í gbàgbára.
Whoever is funny and deceitful can receive power.
Oníbínú kì í gbàgbára.
A victim of anger can receive power.
Oníjà kì í gbàgbára.
A fighter can receive power.
Ọlọ́tẹ̀ kì í gbàgbára.
Whoever is into conspiracy can receive power.
Olódì kì í gbàgbára.
Whoever is keeping malice can receive power.
That is the secret behind power.
Àṣírí tó Because some people ask me, You have been asking for power since.
Torí ẹlòmíín béèrè pé à ń béèrè látijọ́ iná ni àràgbára ń gbà.
There is no power.
Ó lè gbà.
You can't receive it.
Torí agbára ní òfin.
Because power have laws.
There is a protocol tó gbọ́dọ̀ follow.
Òfin bẹ that you must follow.
There is a rules and regulation.
Òfin àti ìlànà ń bẹ.
Bọ́ọ̀ bá ti follow òfin àti ìlànà, O lè gbàgbára.
If you don't follow the rules and regulations, you can't receive power.
Masake ruada yamakabaruada.
Yes.
50 ọmọ wòlíì dúró lókè.
50 sons of prophet. They were Elisha was looking at them.
Èlíṣà ń wò wọ́n lókè. Wọ́n dẹ̀ ń kígbe pé lónìí lè Èlíṣà ó ṣẹ̀sín.
And they said, today, Elisha will be disgraced.
Elijah lọ́kọ̀ láti fagbára lẹ̀.
And Elisha refused to give his power.
Ẹ má gbàgbé.
Don't forget.
Ṣé ẹ mọ̀ pé lánàá, ìgbà mo ń sọ nípa pẹpẹ, mo sọ nípa bí kẹ̀kẹ́ iná ṣe appear sí Èlíjà ní Tísbì nínú igbó, nínú oko bàbá rẹ̀, torí kẹ̀kẹ́ iná tí kẹ̀kẹ́ iná yọjú sí pé Èlíjà, mo fẹ́ rán ọ níṣẹ́, kẹ̀kẹ́ rẹ rèé.
You know yesterday, when I was talking about altar, I told you and appeared Elijah at Tisby, In the forest, the farm of his father. And he saw the chariot of fire. It appeared to him. He called his name Elijah. I want to send you an errand. This is your And that's why
Olófi jẹ́ pé iná lójú, iná lẹ́nu.
Everything about him was fire.
Masakaruama anakirudaya makabayama sadalia. Gbogbo èèyàn mọ̀ pé agbára dáa.
People understand
Àjẹ́ tó orí tó ń pè lájẹun, agbára ló wá lọ.
That woman you call a witch. She wanted to seek for power.
Ògbóni, agbára ló wá lọ.
Lodge members, they wanted to seek for power.
Èmèrè, agbára ló wá lọ.
Family spirit, they just need power.
Ọ̀gbáǹjẹ, agbára ló wá lọ.
Those that have they want to see power.
Oṣó, agbára ló wá lọ.
Wizard needs power.
Àwọn tó ṣe kọ́ọ̀tì, agbára ló wá lọ.
Those that are into fraternity need power.
Ṣùgbọ́n wọ́n ṣìnà. Ibi ó yẹ kí wọ́n lọ kọ́ ni wọ́n lọ.
But they went to the wrong place to ask for power.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ.
Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó dàgbára. Kò sórúkọ, kò sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti Bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, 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 orúkọ tó tó. Kò ságbára, kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára. Ẹ jókòó.
Be seated.
Bàbá ọba Akínyẹlé nígbà tí ń bẹ láyé.
Akinyele king when he was alive.
Bẹ́ẹ̀ ni, Akínyẹlé.
The king of Akinyele.
Ọba Akínyẹlé nígbà tí ń bẹ láyé.
When he was alive,
Ṣé ẹ mọ̀ pé wòlíì pásítọ̀ ni?
He was a pastor.
Nígbà òdòrí oyè, ó fẹ́ dá ẹjọ́ kan.
When he was a throne, He wanted to judge somebody.
Àwọn ògbóni nìbàdàn lọ bá.
Lord in Ibadan went to meet They said shouldn't judge them.
Wọ́n ní kò gbọ́dọ̀ dá ẹjọ́ yẹn. Pẹ́ni tó fẹ́ dá lẹ́jọ́, ọmọ ògbóni ni.
That the person wants to There is a child of a member of fraternity group.
Ó ní kí ní jọ̀gbóni pòun ọ̀dàjọ́?
He said, "What is the meaning of that?"
Wọ́n lọ́mọ ògbóni ni.
They said this man is a son of a man.
Ó ní kí ní jọ̀gbóni pòun ọ̀dà?
He said, of course, he will judge.
Nígbà òdi ọjọ́ tí wọ́n dájọ́, àwọn ògbóni wá bá láàárọ̀ pé òní lọ máa kú bọ́ ọba dán wò tó dájọ́.
That very day, they went to meet in the morning. They said, try it and judge this case.
Ó lóun ọ̀dàjọ́.
He said, of course.
Ó dẹ̀ jókòó lórí àga.
Took his seat.
Bó ti fẹ́ dìde kó dájọ́, kò sì lè dìde lórí àga.
As he was about to stand up, he couldn't.
Àga sì dìde máa ń dì. Ó jókòó padà.
He took his seat.
Ó wá yí èdè padà.
He changed his statement.
Tolúwa nílẹ̀ àtẹ̀kún ẹ̀.
Earth is of the Lord and
Ayé àtàwọn tó tẹ̀dó sórí ẹ̀. Ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun.
Established upon the sea.
Ó gbé kalẹ̀ lórí àwọn ìsàn omi.
And upon his floor.
Ta ni ó gorí òkè Olúwa lọ?
Who shall ascend unto the hill of the Lord?
Tàbí ta ni ó dúró níbi mímọ́ rẹ̀?
Or who shall stand in his holy place?
Ẹni tó lọ́wọ́ mímọ́ àtàyà funfun.
He that has clean hands and a pure heart.
Ẹni tí ò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí ó sì búra ẹ̀tàn.
Who has not lifted up his soul unto vanity, nor sworn deceitfully.
Òní ó rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀.
He shall receive the blessing from the Lord and the righteousness from the God of his salvation.
Èyí ni ìran àwọn tí ń ṣàwárí rẹ̀, tí ń ṣàwárí Ọlọ́run Jákọ́bù. Ẹ gbórí yín sókè ẹnu ọ̀nà, ká gbé yín sókè lẹ̀kùn ayérayé.
Lift up your ye gates, and be ye lifted everlasting door.
Kọ́ba ògo wọlé wá.
And the King of glory shall Who is the King of glory?
Ta lọ́ba ògo yìí?
The Lord that is strong and mighty.
Olúwa tó le tó lágbára. Olúwa tó lágbára ní ogun.
The Lord that is mighty in battle.
Ẹ gbórí yín sókè ẹnu ọ̀nà.
Lift up your ye gates.
Àní ká jùmọ̀ gbé yín sókè ẹ̀yin lẹ̀kùn ayérayé.
And you lift them up, ye everlasting doors.
Kọ́ba ògo wọlé wá.
And the King of glory shall come in.
Ta lọ́ba ògo yìí?
Who is the King of glory? The Lord of hosts is the King of glory.
Olúwa àwọn ọmọ ogun. Òun lọ́ba ògo. Bó ṣe ń dìde, àga sì jábọ́lẹ̀.
And he stood up. Die. The chair fell from his boot.
You call yourself. Bíbélì pé àwa ni ìmọ́lẹ̀ ayé.
Ó pera rẹ̀. The Bible says we are the light of the world.
And you say you are the light of the world.
Ó sì pé rẹ̀ ní ìmọ́lẹ̀ ayé.
Ìwọ lọ sánlé tó lédélé yín mọ̀ yìí o.
You ran away from your house. You couldn't go back.
And you are the light of the world.
Ó sì pé rẹ̀ ní ìmọ́lẹ̀ ayé.
Ìwọ lọ ń gbàdúrà sóyè èpè àdúgbò tó fẹ́ gbé kiri o.
You are now praying to the sound of your neighborhood.
And you are the light of the world.
Ó sì pé rẹ̀ ní ìmọ́lẹ̀ ayé.
Ìwọ ló lájẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ lé yín tó sáfò bẹ́ẹ̀ yìí.
You are complaining about the witch that is living beside your house. You run away.
And you are the light of the world.
Ó sì pé rẹ̀ ní ìmọ́lẹ̀ ayé.
When you don't have power of God, don't deceive yourself.
Nígbà tó ní agbára Ọlọ́run, má tara rẹ̀.
O ti dì mọ́lẹ̀.
You are not yet the light of the world.
Àṣẹ jáde.
Authority locate you.
Mo sọ̀rọ̀ bí àmì bá lé lẹ́nu rẹ̀.
I speak the amen is thunderous.
Agbára tí wàá fi tayọ.
Power for you to excel. In the name of Jesus.
Lórúkọ Jésù. Ó bọ́lu ayé rẹ̀. Ẹ pé àwọn èèyàn wọlé o.
Invite people.
Ẹ share program yìí o.
Share this program.
Ẹ share program yìí o.
Share this program.
Ẹ share program yìí o.
Share this program.
Ẹ share program.
Share it.
Kó o tó lè dìmọ́lẹ̀ ayé, wàá di alágbára nínú Ọlọ́run.
Before you can become the light of the world, you must become powerful in the Lord.
Bẹ́ẹ̀ni.
Lákòótán ará mi, ẹ di alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
Finally, my brother, strong in the Lord and the power of His might.
Wọ́n béèrè pé kí ni reason tẹ́ fi ní ajé alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
They ask him why. Why we must be empowered.
Ó ní kìí ṣe yẹn nìkan.
He said that's not the only Put on the whole armor of God.
Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Wọ́n ní kí ló le tó bẹ́ẹ̀?
They said, what happened?
Ó ní kìí ṣe ẹran ara tàbí ẹ̀jẹ̀ là bá jìjà kadì.
He said it's not that flesh But that we are wrestling with.
Àwọn ọlọ́lá, àwọn ìjòyè, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé àtàwọn ẹ̀mí búburú tí ń bẹ lójú ọ̀run.
Against principalities and powers, against the rulers of the darkness of this world, and against spiritual wickedness in high places.
Mo gbàdúrà, gbogbo ẹni tó lọ́ọ́ máa wáyé ṣùgbọ́n kò ní jí o ṣe.
I pray. Those that say they will not allow you to prosper in this land of the living.
Bó ṣe wù kó tó, ó máa jáde láyé wọn.
No matter how great he is. Amen.
Màsáàkà dárúàmà ṣé ẹ̀ bínú pọ́jọ́ lọ o?
I hope you are not annoyed.
Kọ́mọ̀ jẹ́ pé ń bínú o, ní èdè ẹ̀fẹ́ rí bínú èèyàn o.
Now, Elijah ń sáré lọ.
Why? Elijah kept on running.
Elisha ń lé.
Elisha was following him.
Bọ́bá ti tún rìn díẹ̀.
After walking for a while, he look for something to say to console him.
Á wá ọ̀rọ̀ kan tó lè tún fi tù lójú. Tó tiẹ̀ rántí tá a ṣe jọ kan báyìí.
Remember what we did the other day?
Àní ẹ má wọlé ọ̀gá, ẹ má wulẹ̀ sọ pa Ẹ já sọ ní wà tó wà rẹ̀.
Don't worry. We don't talk about that one. Let us talk about the latest one.
Ẹ já máa lọ, já máa lọ.
Let's continue.
Bọ́ bá tiẹ̀ lágbá bó ló tiẹ̀ máa fi. Ọ̀gá kọ̀ọ̀kan yìí.
If you have Pastor, that's not your business.
Ẹ já sọ latest.
Just let us talk about the latest issue.
Alágbára ọ̀fẹ́ gbágbára alẹ̀.
The mighty man doesn't want to drop his power.
Ọ̀fẹ́ gbágbára wọ bòjì lọ.
He want to take his power to the grave.
Ṣùgbọ́n nígbà tí kẹ̀kẹ́ iná dé, Elisha ò ní iná.
But when the chariot of fire came, Elijah had the fire.
Elijah ló níná.
It was Elijah that had it.
That is the difference between àwọn tó ní iná Olúwa àtàwọn tí ò ní iná Olúwa.
Ìyàtọ̀ tó wà between those that have the fire of God and those that doesn't have.
Bí òkùnkùn bá dé, àwọn tí ò ní iná ní máa mú jẹ.
If that should come, those that doesn't have power, they will apprehend them.
Àwọn tó níná kò ní fọwọ́ kàn wọ́n.
Those that have power, they won't touch them. They are untouchable.
When we are talking about light yesterday, iná orí pẹpẹ lánàá, there are many people that doesn't understand the fire of altar.
But we are talking about altar's fire. Ọ̀pọ̀lọpọ̀ yẹn. Kò ìdíje wọn tó ń jẹ́ iná orí pẹpẹ.
Iná pẹpẹ rí ò gbọ́dọ̀ kú.
Your altar's fire must not be quenched.
Ìgbà náà pẹpẹ rẹ kú lọ lọ́kọ ọ̀run.
When your altar's fire was quenched, that's when your husband.
Ìgbà náà pẹpẹ rẹ kú lọ jẹ́jẹ́ ojú oorun.
You are eating what because the fire is quenched.
Ìgbà náà pẹpẹ rẹ kú lọ níbàlòpọ̀ lójú oorun.
You have sexual intercourse because your altar fire is quenched.
Ìgbà náà pẹpẹ rẹ kú lọ lé contract tí ń bọ́ sọ́wọ́ aláìgbàgbọ́.
An unbeliever is because your altar's fire is quenched.
Torí náà orí pẹpẹ rẹ ti kú.
Kí iná orí pẹpẹ kó máa jó
Don't deceive yourself.
Not tara rẹ.
lórí rẹ̀ kí a má ṣe pa o.
Àṣẹjáde sẹ́nìkan.
Authority locate somebody.
Gbogbo pẹpẹ tí iná ti kú.
Every altar where is fire is quenched.
Àyà màsádàrú àkàbàrúà.
Yeah.
Olúwa tún iná yẹn dá. Ẹ gbé ọwọ́ lé inú.
Put your hand on your tummy and shout, Oh Lord,
Ẹ kígbe. Olúwa, padà sórí pẹpẹ mi pẹ̀lú iná.
come back to my altar with fire.
Kí ni mo pè ní pẹpẹ rẹ? Tí o bá gbàdúrà yẹn, kì í máa sákárì àdáyà màkàbàrúà.
If you don't pray as expected, in the name of Jesus.
Ene mèké yé mèrú mèsè dà.
Yes, Lord.
Padà sórí pẹpẹ mi pẹ̀lú iná.
Come back to my altar with fire.
Pẹpẹ mi ò gbóná tó.
My altar is not as expected.
Padà sórí pẹpẹ mi pẹ̀lú iná.
Come back to my altar with fire. With fire.
Má jókòó.
Remain You have to repeat the prayer point.
Ó tún àdúrà yẹn gbà. Ọwọ́ ń bu yẹ̀pẹ̀ kí.
You are not taking yourself around.
Ẹ bá ń gbàdúrà sí ilé ìsọdá.
Help me to pray. This house I have stopped answering people.
Èmi ò tiẹ̀ dá mọ̀. Mo gbalé kan. Ìyàwó mi bá ní wọ́n ní létẹ́ rẹ́ǹtì pàjẹ́ ńbẹ́ńbẹ́.
I rented apartment. I was told this house there is a witch here that she held a footstep in the middle of the night.
Pé òun gbọ́ tẹ́sẹ̀ kan rìn kí lóru. Wọ́n dẹ̀ láwọn tó kọ́kọ́ gbé bẹ̀ pé àwọn àjẹ́ ló lé wọn bẹ̀.
Witches chase them out.
Á mo ní Ọlọ́run ọmọ sí tó jáde gbígbá létí o.
I said, "Thank you, Lord, for us to come to this place to rent an apartment.
Máa fi bíúdì iná.
Use that to build up a fire.
Bàjẹ́ bá jí láago 12.
If the witch Be asking for fire.
Wọn náà jí kọ́ máa béèrè iná. Bàjẹ́ bá parí láago 3.
When you're through by 3 Round up by yours by 4.
Wọn náà parí ìṣòro láago 4. Má yọ mí lẹ́nu.
Stop stressing me.
Yes o.
Kéésè mi ni màá fẹ́ máa lọ gbàdúrà sílé tó dáa mọ́.
I won't be going there to pray, whether it is good or not.
Wo bá mi sí i pé ìjẹ́ nísinsìnyí lónìí mo tú ọ lẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n tí ń bẹ lọ́wọ́ rẹ.
Open it. Today I said,
Tó bá wù ọ́ láti bá mi lọ sí Bábélì, máa bá mi lọ, máa bójú tó ọ.
Máa bá mi lọ. Tí ó bá sì wù Bẹ́ẹ̀ni, nísinsìnyí.
Tí ó bá wù ọ́, gbogbo lẹ̀ ìjẹ́ nísinsìnyí.
Whoa.
Jeremáyà ló ń kà yìí o.
40 verse 4.
Jeremáyà 40 verse 4.
Mo tú ọ lẹ̀ kúrò nínú ẹ̀wọ̀n tó wà lọ́wọ́ rẹ.
Mo tú ọ lẹ̀ nínú ẹ̀wọ̀n ibi tí mò ń padà bọ̀ wá nìyẹn.
That is my destination.
Ṣùgbọ́n ẹ gbọ́wọ́ yẹn báyìí.
But lift up your hands.
Tẹ́ ẹ bá ti pe orúkọ Jésù, ìgbà méje ni kẹ́ ẹ pe ní ẹ̀mí mímọ́.
Once you call upon the name of Jesus, seven times call Holy Ghost fire.
Padà sórí pẹpẹ mi pẹ̀lú iná.
Come back to my altar with fire.
Bàbá.
Padà sórí pẹpẹ mi.
Come back to my altar.
Iná inú mi ò tó.
My fire is not enough.
Padà sórí pẹpẹ mi pẹ̀lú náà.
Come back to my altar with
Jókòó. Mi ti parí ẹ̀.
Have your seat.
Alágbára lọ́kọ̀ tí ọ̀fẹ́ fagbára lẹ̀.
The mighty man doesn't want to drop his power.
Ọmọ ẹ̀yìn ni ọ̀lágbára yìí.
And his apprentice is powerless.
Àwọn èèyàn ní lórí òkè.
And there are some people on the mountain.
Wọ́n ń retí ẹ̀sìn.
They want to behold his disgrace.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ àṣẹṣẹ́ nìkan.
Let me utter word of authority to somebody.
Mi mọ̀ bọ́yá nìkan lè sàmí.
I wouldn't know, maybe somebody will be able to say amen.
Ọlọ́run àwọn àpọ́stélì dà.
God of the apostle are you?
Gbogbo bí ayé ti kóra wọn jọ pọ̀.
Wherever they assemble,
Tí wọ́n ti ń retí ẹ̀sìn rẹ̀.
where they want to behold your shame.
Oh my God.
Ọlọ́run máa fìtìjú yọ wọ́n sọ̀rọ̀.
In the name of Jesus.
Ẹ sí à prógámù yìí o.
You haven't shared this program.
Ẹ sí ẹ
Pé àwọn èèyàn.
Ẹ sí à rẹ̀ 21 times yóò pé. Màsáàkàrú àdàlẹ́ àkàyà Ìrìn àjò yá.
In the name of Jesus.
Èlíjà bá tún sáré díẹ̀.
Elijah ran for a while.
Èlíṣà máa lè.
Elijah followed him.
Wo mísà ló fi dùn mí fún ọmọọṣẹ́ tí ń bínú kúrò lọ́dọ̀ ọ̀gá.
Look at me, sir. That's why I pinch For an apprentice that's
Tani kí ló dé tó ní wọ́n ti ń dìtẹ̀ mí pọ̀?
He's comparing against.
Wọ́n mọ̀ pé ó ní nǹkan tó o fẹ́ gbà lára ọ̀gá yẹn.
You know, there is something you want to tap from your boss.
Wọ́n fẹ́ fi ọ̀tẹ̀ lé ọkọ̀ tó gbà ní.
They want to chase you with conspiracy before you receive it.
Ìwọ náà wá sapá kándákándá.
And you are now raising your shoulder.
Ọwọ́ á kú ọlọ́ọ̀lọ́.
You said you are living.
Ọwọ́ á lọ tẹ̀dó. Ọwọ́ á lọ bọ́bẹ̀.
And you don't stay alone. Something is not written there.
The gospel international òkè wá nǹkan jẹ́ ké òkè wá nǹkan jẹ́. You are deceiving yourself.
Gospel International. Kai.
Takú síbẹ̀.
Stay put.
Bí wọ́n bá ń dìtẹ̀ rẹ dúró.
They conspire against you, stay there.
Wọ́n mọ̀ pé Ọlọ́run fẹ́ pọ̀ nǹkan fún ọ látara ọ̀gá yẹn.
They are aware of the fact that God want to give you something through your boss. That's why they are conspiring against you.
Má lọ.
Don't leave.
Àwọn kọ́ ni ó lé ọ.
They won't be the one to chase you out.
Àwọn kọ́ lọ́rọ̀ wá bẹ̀.
They didn't send you there.
Wọ́n á sì lé lé ọ.
And they didn't have
Ẹni tí ọ̀ràn mẹ́wàá ò lè lé mi kú o. Kò sí iye ebú tó lè bú mi.
If you are busy.
Ọ̀ràn mi ń sẹ́.
You didn't send me And I'm not accountable to you.
Ìsìlápọ̀ tí mo fẹ́ jẹ́ fún ọ. Ọ̀fẹ́ dìde látara kí n dán ọ lónìí. Ìsì ní dán ọ lóhùn.
I won't say a word.
Bíbélì pé má ṣe dá sí èrè lóhùn.
I will say don't reply fool.
Òun lẹ́lòmíì wá bínú sí.
Some people are not because of that.
Ó lẹ́lòmíì wá bínú kúrò lọ́dọ̀ ọ̀gá tó bínú lọ.
Some left their boss because of that.
Kò tí ì tó àkókò tó yẹ kó jáde. Ó jáde.
When it was not the right time.
Ìtọ́lọ̀ ní plan fún. Kò dúró fún mọ́.
God's plan for him. He didn't wait for it.
Kò dúró de tọ́lọ̀ fẹ́ ṣe mọ́. Ó bínú lọ́dọ̀ ọ̀gá, ó bínú lọ. Ó ló ń bínú tán.
He said he's
Ó bínú tán. Ó sọ sí Olúwa díṣẹ́.
He told me to say that work too.
Iṣẹ́ wo ni wọ́n ṣe freedom? Iṣẹ́ kọ̀dọ́tọ̀. Lẹ́ẹ̀fi rí pé àwọn ó mọ́tò lọ ya tọ́ọ̀gì jù torí wọ́n sanwó freedom. Wọn àdẹ̀ sanwó àti wọlé. Bóun ni mo fẹ́ máa bá yín ṣiṣẹ́?
I want to Can you be saying Oje Gate?
Só lè máa pe òjé géètì? Mo lè pè.
Yes.
Ọ̀yà fi mọ́tò sí fast. Máa wẹ́yìn díẹ̀, ọwọ́ ẹ̀yìn díẹ̀.
Now reverse it.
Ìjọba ti máa wà. Ẹ̀ kàn tó náà gbé mọ́tò tí ń lọ tiẹ̀ ni.
Wọ́n yìí He will just
Ó ṣe freedom nù. Kọ̀sánwó ẹ̀kọ́sẹ́, kọ̀sánwó freedom. Ẹ wá lọ́ọ́ ya nǹkan gbòòrò. Kí ni ọ̀wà àyà? Èlíjà ní ń sá lọ yìí.
Elijah was
Kò rọrùn àti dálágbára.
It is not easy to be empowered.
Àti dálágbára.
To be empowered.
Ó fún àwọn nǹkan kan láàyè.
It allows some things.
Ó gba kó farajìn.
You have to give
Ẹni tí ó dálágbára nínú Olúwa kò ní lọ́rẹ̀ẹ́.
Whoever that will be empowered by the Lord, such a person will have no friend.
Àárín òun àti ìyàwó rẹ̀ gan yóò le koko.
Things will not be
Torí ìyàwó sọ pé kí ló le tó báyìí.
He shall be asking, why is it like this?
Ṣé gbàgbọ́ náà lọ gbà báyìí?
Christianity like make it be acting like this way.
Tọrọ fẹ́ da lágbára.
Because he wants to receive power.
Ṣùgbọ́n ju agbára bá dé, wọ́n jọ enjoy rẹ̀.
But the day he received power, both of them will enjoy it.
Bọ́ bá lọ́rẹ̀ẹ́, àwọn ọ̀rẹ́ rẹ̀ máa ti fóun wájú Ọlọ́run.
A friend will take him out of God's presence.
Pé kí ló le tó bí báwa náà ń sin lọ́hùn.
What is this thing? We are also serving God.
Sọ fún kó fún ọ ní 10 million.
Tell him to give you 10 million.
Adẹ́tẹ̀ ò lè fún wàrà. Masaka ruwa madali kìyàmà kabaruwana. Nígbà kẹ̀kẹ́ iná dé, ó pín àwọn méjèèjì sí méjì.
When chariot of fire came, he parted the two of them.
Sẹ́yìn mọ̀ pé Èlíṣà ò níná?
Elisha had no fire.
Èlíjà ló níná.
But Elijah had fire.
Iná ti mọ́ Èlíjà la. Inú Èlíjà kan dùn ni.
Elijah was with fire. Elijah was happy.
Ọkàn na itan rẹ̀ sórí kẹ̀kẹ́.
And he stretched his lap.
Ó dẹ̀ bọ́ bẹ́ẹ̀.
And he jumped in there.
Kódà kò wo Èlíṣà lẹ́yìn lẹ́ẹ̀kan.
He didn't bother look at Elisha.
Èlíṣà wà níbi oṣù Lọ́wọ́ àwò pé bàbá mi, bàá mi, bàá mi, bàá mi, kẹ̀kẹ́ Ísírẹ́lì àtẹlẹ́sìn rẹ̀ ẹ̀ ń lọ ní.
Elijah was where he fell. He was like, My father, my father, my father, my father. The house of Israel. And his rider. You are leaving.
Èmi ò rí yín mọ́.
I can't see you And let's give me power.
Ẹ̀ dẹ̀ fún mi lágbára. Àjọ ń lọ ni.
We are going together.
Ọwọ́ rẹ̀ tí ọ nà.
He stretched his hand.
Aṣọ Èlíjà lọ́gán mú.
He got hold of Elijah's The mantle of Elijah didn't want to fall.
Agbádá ajé òní. Èlíjà ọ̀fẹ́ jábọ́. Òun náà bí ẹsẹ̀ mú pé ọmọ wèrè lọ́mọ yìí.
He was holding on to the fire. He said, "This is a He wants to pull me down.
Yóò rè bọ́ lórí ẹ̀sìn. Bí ìbá di ẹsẹ̀ mú dáadáa.
If I don't hold it firmly, this one is ready to pull me down.
Eléyìí ti sáìn. Already àti jàǹbọ́.
He's ready to pull me down.
Òun náà di ẹsẹ̀ mú.
He held it firmly.
Èlíṣà náà sọ pé wò ó, ọ̀gá, àjọyọjú ọ̀run lónìí.
Elisha said, "Behold, Master, Don't worry, we are going to heaven together today.
Kàràn tí ìfi ní dalágbára.
Instead of me to remain powerless.
Àwọn 50 ló dúró tó fẹ́ sẹ̀sìn mi.
50 sons of prophet are there, they want to Master,
Ọ̀gá, ìpérajọpọ̀ ẹ̀sìn tí wọ́n dúró lé ọ lórí.
In the name of Jesus.
Bí àmì bá lé lẹ́nu rẹ̀, Ọlọ́run máa fi kú tú wọn.
In the name of Jesus.